Ijale Ketu Igbokofin is one of the Ogun State communities that are not enjoying the dividend of democracy. Iyalode of Ijale Ketu says more about the bad road.
Omi ni Ìyálòde Ìjàlẹ̀ Kétu. Ìjọba ìpínlẹ̀ Ògùn State yìí, Dàpọ̀ Abíọ́dún, tí à ń bẹ̀ ọ́, àfẹ́kọ́ ran ni lọ́wọ́ láti lè bá ní ṣe odò yìí. Odò yìí gangan gan òkè ìlú yìí mu. Ọ̀nà yìí ó wá láti Ayétòrò, Ìjàká, ó fà á lọ sí Ìjàlẹ̀, lọ sí Ìgbọ̀kọ́fì. Ní àti òjò àti ẹ̀rùn gan máa nini lára. A kì í ráyè kó èrè oko wọnú ilé bójò bá ti dé. Ìwọ̀n yẹ kí o kọ́tà ní 200, ẹ̀ di 500 bí wọn kò bá ti rí àyè kó wọlé. Ìlú sì wà lẹ́yìn odò yìí, ìlú pọ̀ àkọ̀rọ̀nà láti lọ kó gbogbo oko ní gan ẹ̀yìn odò níwọ̀n, a kò rí bí láti lè lọ sóko, láti lè padà wá sílé. Ọ̀rọ̀ ìjọba àpapọ̀, ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀, a fẹ́ kí wọ́n kọ́ ran ni lọ́wọ́ lérí ń bẹ̀ ń gan ni o, ń bẹ̀ ń kọ́ ran ni lọ́wọ́ lérí odò yìí, lérí ọ̀nà yìí, láti lè ran ni lọ́wọ́, láti lè bá ní ṣe kí ká lè mẹ́ mú nǹkan oko wọnú ilé.
Also, hear what Chief Fashina Ezekiel, the Ajiroba of Ijale Ketu, and Mr. Jacob Ogunyemi from Igbokofin says about their bad experience on the bad road over 40 years they have been living there.
Orúkọ mi ni Olóyè Fáṣínà Ezekiel, tí mo jẹ́ Ajírọ̀bà ìlú Ìjàlẹ̀ Kétu. Ìlú Ìjàlẹ̀ Kétu ni ibi tí a wà yìí ní Yewa North Local Government. Kí ni àwọn ìdojúkọ tá a ní ni pé odò yìí, nígbà tí Senator Ìyábọ̀ Adéṣilówó tí wọ́n bá wa ṣe culvert bíríìjì yìí, so láti ìgbà náà a rí i pé lẹ́yìn tán ṣe tán tí omi máa ń wọ́, máa ń padà ni. Bẹ́ẹ̀ tí ní bí ọdún 10 sí 13 tí wọ́n ti ṣe bíríìjì yìí, a ní ìpèníjà gan tó pọ̀. Àgbẹ̀ gidi ni mo ń ṣe, mi ò níṣẹ́ míì tó kún. Gbogbo ìlú yìí lápapọ̀ àti àwọn ìlú àgbẹ̀, wọn ò níṣẹ́ míì tó ń ṣe ju iṣẹ́ àgbẹ̀ yìí náà lọ. Ṣùgbọ́n tómi bá ti dé báyìí, ìṣe ló jẹ́ pé kò sí lílọ bọ̀ mọ́, kò sí movement láti lọ láti bọ̀. So ọ̀nà yìí náà ló dẹ̀ lọ sí ibi tí gọ́ọ̀mẹ̀ntì tó demarcate border ní Ìgbọ̀kọ́fìn, Ẹ̀dìgbò, lọ sí lọ fi já French. Ọ̀nà yìí náà ni à ń lò. Ọ̀nà yìí wá láti Ayétòrò wá sí Ìjàká, wá sí Ìjàlẹ̀ Kétu. Tí ọ̀nà yìí tí a ti rí nínú ìwé pé ọ̀nà ìjọba àpapọ̀ ní federal road, ṣùgbọ́n látìgbà náà tí a ti retí pé òní ló máa yá ni ọ̀la ló máa yá, àrí ìyípadà kankan. A wá rọ àwọn ìjọba wa lápapọ̀ kán jọ kán ràn wá lọ́wọ́. Ìyà yìí pọ̀ jù. Tí omi bá ti dé bí oṣù kan, ọ̀sẹ̀ 3, 4, a ní lè lọ ibì kan tí ìgbà tómi bá lọ sílẹ̀. Kò sí movement, kò sí pé lọ́kábọ̀ kankan. Bá a bá ní nǹkan kan lóko, kò sí ọ̀nà láti mú wálé. So oúnjẹ kébi máa pa wá, kíyà máa jẹ àwọn èèyàn. A ti gbé ìgbésẹ̀ tó pọ̀ nípa pé láti rí àwọn olóṣèlú wa. Tí a bá dẹ̀ ti wá bá wọn sọ̀rọ̀, tó bá ti wá pé ìbò ń bọ̀, tó bá ti bá a sọ̀rọ̀ tán, wọ́n lọ, wọ́n lọ ní àtúnrí wọn mọ́. Bẹ̀rẹ̀ láti local government wa lọ sí state, gbogbo àwọn olóṣèlú tá à ń dìbò fún bí lọ sí senate àti House of Rep, gbogbo a ní aṣojú lọ́hùn, gbogbo náà la bá sọ̀rọ̀. Ṣùgbọ́n àmúbọ̀ wa Ọlọ́run kò yá lógún ọdún lọ̀rọ̀ wọn. So a rọ ìjọba àpapọ̀, a rọ ìjọba ìpínlẹ̀ kán ràn wá lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ olóríire gómìnà wa, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Àbí a ṣe ń gbọ́rọ̀ wọn lọ́tùn lósì, à ń bẹ̀ wọ́n kán jọ, iṣẹ́ wọn yẹn ò tí ì débí, kán jọ kán wá bá wa dá sí ọ̀rọ̀ ìlú wa. Ebi ń pa àwọn èèyàn, tí tó mi bá ti dé, kán ràn wá lọ́wọ́. Àwọn a dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlú, àwọn náà gbìyànjú pé nígbà tẹ́bi yìí pọ̀ náà fi ṣe pákó yìí.
They all pleading to Ogun State Governor Prince Dapo Abiodun and federal government to come to their rescue for them to have good road in Ijale Ketu and Igbokofin area. Abiodun Oluwafemi reporting from AMB TV.